Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, ẹni tí ó fa ìyàwó Olúalọ́ lé lọ́wọ́ nígbà tí wọ́n ń ṣe ìyàwó, bàbá yẹn ti wá pe Olúalọ́ báyìí nísìn. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ fún Olúalọ́ àti nǹkan tí Olúalọ́ tí ó sọ fún bàbá yẹn. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́. Ẹ wo ọ̀rọ̀ kì í síbẹ̀ débi pé ẹ̀yin gan wò pé ẹ́ẹ́ ṣé bó ṣe ń lọ lélẹ̀. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Okay, sir.
Uncle Obe, General Obe, Major General Obe.
Àlàáfíà ni, daddy. Báwo lọ̀dọ̀ yín náà, sir?
Àlàáfíà ni mo wà. Àti ìrí àti ìgbọ́ nǹkan kan wà.
Mo ti send lẹ́tà, mo ti send details kan sí Gbénga. So wọ́n máa type ẹ̀, wọ́n á sign ẹ̀, wọ́n máa send ẹ̀ padà sí mi. Ó ní pé bóyá títí ọ̀la. Immediately tá a bá ti get paper yẹn, sir, ẹ dá yòókù dá wa.
Àtorí ó ti ní òun ò mọ̀ mí, ó ní Láwánsọ̀n lòún mọ̀. Ìyẹn Láwánsọ̀n yẹn, àbúrò.
Uncle Lánrè Láwánsọ̀n.
Ẹ ò.
Ta ló sọ pé òun ò mọ̀ yín?
Prophet ó sọ bẹ́ẹ̀ fún kábíyèsí ẹ̀.
Olúalọ́ lòun ò mọ̀ yín.
Bẹ́ẹ̀ ni.
Kí wàá ní kábíyèsí wa sọ?
So
Now, Olúalọ́ sọ fún kábíyèsí ìlú wọn pé òun ò mọ a whole general, Major General retired, Major General Obe retired. Fọ́tò máa ń yìí, tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí n post ẹ, máa post ẹ pé bàbá ẹ̀ ló fa ọmọ fún Olúalọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ní Christian lábẹ́ Olúalọ́, ọ̀rọ̀ ti kàn yín. Tí ẹni tó pera ẹ̀ níránṣẹ́ Ọlọ́run bá lè parú rọ́ bàǹtàbàǹtà báyìí, what else do you expect? Olóòmọ ẹni tó fa Ìyábọ̀ fún ẹ níjọ́ wedding yín. Olúalọ́ is not the major problem here. Gbogbo ẹ̀yin olòṣì aláyébàjẹ́ tọmọ tí yín náà mọ̀ ráre tẹ́ ẹ wà lábẹ́ Olúalọ́, ẹ̀yin ni problem wa. Ẹ̀ẹ́dẹ̀ ni ẹ̀yin fúnra yóò ráre, àwọn ọmọ yóò ráre, àwọn ọmọ yóò ní bá láàánú pàdé bó ti wulẹ̀ ó mọ. Gbogbo ibikíbi tí wọ́n bá jẹ́, ọ̀nà ó mọ dí mọ́ wọn. Gbogbo ẹ̀yin ọmọ, ẹ̀yin tẹ́ wà lẹ́yìn Olúalọ́, ẹ máa ṣàmì ẹjọ́ nítorí Ọlọ́run. Yálà abroad ni o, yálà ilé ni o, gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn Olúalọ́, either as members, either as accomplices, àwọn ọmọ yín ò ní rá lànà, ọ̀nà ọmọ dí mọ́ wọn, wọn ò ní rí bá ti ṣe, wọn ò ní rọ́nà gbégbà. Ẹkún tó wù kí àwọn ẹbí Ìyábọ̀ máa sun lọ́wọ́ báyìí kékeré ni nínú ilé tẹ́ ẹ máa sun lórí ọmọ. Gbogbo ẹ̀yin supporters ẹ̀ pátápátá, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Olúalọ́ ó sọ fún kábíyèsí pé òun ò mọ bàbá ìrí mọ́ ẹni tó fa ọmọ fún ẹ. Ẹ mọ̀ gbọ́ lọ.
Kábíyèsí ní ó sọ pé kábíyèsí wá béèrè lọ́wọ́ mi pé ta ló ń jẹ́ Láwánsọ̀n. Mo ní àbúrò ìyá Ìyábọ̀ yìí o. Ó ní sọ pé kìíní tó mo bá wá, mo gbé Láwánsọ̀n, mo wá link ẹ̀ pẹ̀lú mo Láwánsọ̀n, mo fún ní nọ́mbà kábíyèsí. So òun àti kábíyèsí sọ̀rọ̀, ó jẹ ọdún. Nígbà tó dẹ̀ yá, ó ní ìyá yẹn pàápàá, ìyẹn ọba, ó nígbà tán ìsí ilé rédíò wọn, ó ní ó wá, ó ní mo rò pé ó ní yẹn dẹ̀ sọ fún un, ó ní owó oṣù táwọn tó òun tí prophet ń fún, ó lóun sì send owó oṣù April ẹ̀ sí. Mo pé kínní, mo ní owó kọ́ ni mò ń sọ ní tèmi. Bóyá wá ń sìn, mo fún ní nọ́mbà kábíyèsí.
Mi mọ̀ bóyá ẹ gbọ́ bẹ̀ yẹn dáadáa. Major General Obe ní àwọn bá ọ̀rọ̀ ọmọ lọ sọ́dọ̀ kábíyèsí. Kábíyèsí, mi mọ̀ orí ẹni tí kábíyèsí yẹn jẹ́, mo sì máa get fọ́tò wọn o, torí gbogbo ẹ̀yin tọ́rọ̀ ẹ̀ máa kàn sẹ́, ó máa kàn yín ni.
Awíkókó ò ní fi igbá kan bọ̀kan nínú. Wọ́n ń sọ̀rọ̀ odidi ọmọ, kábíyèsí ń sọ̀rọ̀ owó oṣù tó lọ alọ́ ń fún un. Ẹ jẹ́ tún gbọ́.
So òun àti kábíyèsí sọ̀rọ̀, ó ṣe ọdún. Nígbà tó dẹ̀ yá, ó ní ìyá yẹn pàápàá, ìyẹn ọba, ó nígbà tán ìṣí ilé rédíò wọn, ó ní ó wá, ó ní mo rò pé ó ní yẹn dẹ̀ sọ fún un, ó ní owó oṣù táwọn tó òun tí prophet ń fún, ó lóun sì send owó oṣù April ẹ̀ sí. Mo pé kínní, mo ní owó kọ́ ni mò ń sọ ní tèmi, ọmọ ní. So ló bá ní kábíyèsí bá ní wẹ́, ó ní tí mo mọ engagement òun, òun ní chairman Èkìtì traditional council chief. Ó ní òun busy, ó ní so, ó ní Láwánsọ̀n ní, ó ní òun mọ̀ bó ṣe pa fóònù ẹ̀ nìyẹn. So èmi dẹ̀ ti sọ fún Láwánsọ̀n. So èmi ò gbé anybody mọ́.
Ẹ má pè anybody mọ́. Tí Gbénga àti Ṣẹ́gun tàbí èèyàn kan bá ti sign lẹ́tà yẹn tí wọ́n send ẹ̀ padà sí mi, màá máa fún yín lábọ̀.
So ẹ má tẹ̀ dárúkọ mi sí mọ́ ìjọ.
Ó ti yé mi.
Àwọn nìkan kẹ́ gbọ́.
Mo ti gbọ́. Ẹ ṣé sir.
Àwọn ọmọ wọn ní kẹ́gbẹ́ bá wọn ṣe ẹjọ́.
All right sir, no problem sir.
For God's sake, ẹ má tẹ̀ dárúkọ mi rárá. Orúkọ ọmọ wọn Láwánsọ̀n àti Ṣẹ́gun àti Gbẹ̀ngà nìkan máa dá.
Mo ti gbọ́. Ẹ ṣé sir.
Woman himself very tired. The woman herself ó wà very diabolic.
Woman wo nìyẹn?
Ṣé ẹ mọ̀ pé ìyẹn ìyá ẹ̀?
Ìyẹn ìyá Ìyábọ̀.
Ìyá Ìyábọ̀ fúnra rẹ̀, òun gan kò wà tó tù. Torí pé nígbà tí mo máa ń béèrè ẹ̀, alálàáfíà ló wà. Kìnní kan, àlàáfíà ló wà. Màá ní àjọ gbúrò ẹ̀, alálàáfíà ló wà. Ẹnu ìgbà tí kí tó gbé kí yẹn jáde ló ṣe wá ń sọ pé nígbà tí wọ́n ń jà, ọkọ ẹ̀ pé òun pé òun àti ìyàwó òun jà o, but òun gbọ́dọ̀ sọ̀rọ̀ sẹ́nìkan kan, gbọ́dọ̀ sọ fẹ́nìkan kan. Ó ní láti, mo ní láti gbà wo ló ti gbúrò ọmọ ẹ mọ́? Ó ní olórí tó tọdún 3. Mo ní ìwọ dẹ̀ ń sọ fún mi nígbà gbogbo pé àlàáfíà ló wà, torí wọn ń fóònù mi. Kò sí nínú àwọn ọmọ ẹ̀ tó ń fóònù mi, tó mi ò, èmi ò dẹ̀ worry.
Kò sí wàhálà.
Tó nísìnyí tí Gbẹ̀ngà àti Ṣẹ́gun dẹ̀ ti wà involve, ẹjọ́ ẹ exclude orúkọ mi kúrò ń bẹ̀, kẹ́ máa àwọn ẹ̀gbọ́n ẹ̀ àti àwọn ẹ̀gbọ́n ẹ̀ làwọn méjèèjì.
Owó yẹn kọ́ bẹ̀rẹ̀ ni wọ́n ń gbà wá. Ó ti yẹn ń sìn.
So kò sí problem.
Kò sí wàhálà sir. Kò sí wàhálà sir. Ẹ ṣé sir.
Okay.
No problem sir. Ẹ ṣé sir. Yeah.
Ṣé ẹ ti gbọ́rọ̀? How can I have all of this? How can I have all of this from the altar of Jesus? And Jesus is not telling Olualo, "Come, go and bring out your wife." And you want me to accept that Jesus so that if anything happens to my family members, Jesus will keep mute? I'm asking. So gbogbo ẹ̀yin tí ẹ sì ń gbéra sọ pé Rótìmí ẹ gbogbo àwọn people yìí, Máa dárúkọ wọn, máa ṣe, ṣùgbọ́n má jẹ́ kí wọ́n mú ẹ kọlu Jésù, torí Jésù real, Jésù ṣe kinní kan. Today, I promise heaven and earth, today will be the last day tí máa fi ẹ̀lẹ̀ sọ fún yín. Anybody tó bá gbérú ẹ̀ kò mí henceforth, seeing the things I have seen, knowing the things I know, á lè díẹ̀. Now, ọ̀nà ti dí lọ́dọ̀ Major General Obe. N tí ó pamọ́ lójú Ọlọ́run, àyìn tó pamọ́ lójú èèyàn, kedere báyìí ni lójú Ọlọ́run. Wọ́n ti lọ rí kábíyèsí. Kí wọ́n tó lọ rí kábíyèsí, ó níbi tá a fọ̀rọ̀ tì sí. Wọ́n wá lọ rí kábíyèsí tán, kábíyèsí ń sọ̀rọ̀ owó oṣooṣù. Mo ní fọ́tò yẹn lọ́wọ́, mo ní fọ́tò ibi tí mo tiẹ̀ ti lò rí. Ẹ lọ sórí post mi. Bàbá yẹn lẹ máa rí tí wọ́n wọ agbádá lẹ́gbẹ̀ẹ́ Olúalọ́, tí Yẹ́misí tẹ̀lé wọn, tó tẹ̀lé Olúalọ́. Mo ní fọ́tò yẹn lọ. Màá post fídíò yìí, màá lo voice note yìí fún fídíò, màá wá fi fọ́tò yẹn sí kẹ́ ẹ lè mọ irọ́ tí Olúalọ́ ń pa káàkiri. Now, wọ́n wá lọ rí kábíyèsí tá kábíyèsí ń sọ̀rọ̀ owó oṣooṣù. Olúalọ́ tiẹ̀ ti fáwọn ní ti April, ó kù títí May. Whosoever that kábíyèsí is, bóyá màá fẹ́ gba WhatsApp number wọn kó tó di pé mo post wọn, torí Awíkòkó tẹ̀ ń wò yóò bẹ̀rù èèyàn o lẹ́yìn Ọlọ́run ọba dániwáyé, ọba tó dá mi láyé, tó dá mi wá sáyé, tó ní ẹ̀mí mi lọ́wọ́ nìkan ni mo bẹ̀rù. À ń sọ̀rọ̀ odidi ọmọ ẹ̀ ń sọ̀rọ̀ owó oṣù. Èló lolú alọ́ ń gbé fún kábíyèsí? Nítorí ìdí èyí kan, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ kábíyèsí tá à ń sọ yìí nílùú Olúalọ́, gbogbo bẹ́ẹ̀ bá ṣe lè bá mi fi WhatsApp number wọn ṣe àtẹ̀ránṣẹ́ sí mi, máa appreciate ẹ̀ gan. Màá fẹ́ bá wọn sọ̀rọ̀, màá fẹ́ bá wọn ní gbólóhùn. Bẹ́ẹ̀ ni, màá fẹ́ bá wọn ní gbólóhùn. Ṣùgbọ́n tí Olúalọ́ bá rò wípé ọ̀nà family ti dí, màá jẹ́ kó yé Olúalọ́ wípé a mọ òfin, because as a concerned friend of Iyabo Obeyemisi, Iyabo Obeyemisi might not have a worthy family member, but she has a friend in me. Even if she cannot trust in Jesus again, she has me as a friend. And as a concerned friend, it is my responsibility that if I feel that something is wrong with my friend, I am supposed to go to government. I am supposed to go to the police. Ẹ jọ̀ọ́, mo fi pé ọ̀rẹ́ mi wà in danger, mi mọ mi gbúrò ẹ̀, mi mọ ibi tó wà. Káwá wo ibi tọ́rọ̀ ẹ̀ máa land sí. Now, bàbá ti wá sún wa sí ọ̀dọ̀ Uncle Lawansin. But the question is, nígbà tí mo depend lórí Uncle Lanre Lawansin náà, tí mo ṣàlàyé fún wọn nǹkan tí lọ́ọ̀yà ní ká ṣe, kí ni tí mo bá bọ̀ ńbẹ̀? Mò ń bọ̀. Ṣé a rí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ lénìí? Gbogbo ẹ̀yin tẹ́ ti wá pẹ̀lú ulterior motive tẹ́lẹ̀ láti wá takù mi, ẹ máa gbà ládùúrà pé bẹ́ẹ̀ ṣe ń takù mi, àwọn ọmọ yín wọn ò dọmọ lọ́mọ, wọn ò dẹni àwátì. Ṣùgbọ́n tó bá yẹ pé ìta ń ṣe lénìí ó jẹ́ kẹ́ ẹ ronú pìwàdà, á dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Torí ọ̀pọ̀ nù yín ti sọ pé ẹ lọ sí tọlọ́pàá, ẹ ṣe kinní kan, ṣé ò mọ ilé ẹ̀ ní, ṣé ò mọ chọ́ọ̀chì ẹ̀ ní? Ọ̀rọ̀ òpònú lẹ́nu ẹ̀yin ìkà tẹ́ pera yín ní religious people. Torí wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí kò kàn yín, torí wípé kì í ṣe ẹbí tẹ́ ẹ fẹ́ràn, torí wípé a ní àwọn ẹbí tá a fẹ́ràn tó jẹ́ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí wọn, a fẹ́ mọ̀. Níbi tí religion bá wa dé nìyẹn. Táwọn MFM members máa sọ wípé táwọn bá fẹ́ ran siblings wọn lọ́wọ́, wọ́n gbúdọ̀ kọ́kọ́ wá fún deliverance.
lọ́dọ̀ Olúkọ̀yà káwọn tó lè ràn wọ́n lọ́wọ́. Religion, religion. All right. Good evening, Rotimi. This is Lanre Lawanson, Iyabo Obe's uncle. Mo ní, "Wow, should I call you, sir?" Wọ́n ní yes. Mo ní, "Okay, after this speaker, sir." Wọ́n ní okay. Mo dẹ̀ pè wọ́n fún 5 minutes. Mi ìrántí nǹkan tá a sọ ń jọ yẹn, bóyá mo record or not, but máa wá details orí voice note ti yapa lórí gbogbo fóònù mi gan. Wọ́n ní wọ́n wá forward communications wọn pẹ̀lú Olúalọ́, wọ́n forward ẹ̀ sí mi. Nígbà tán forward ẹ̀ sí mi, wọ́n ní, "Please let us talk whenever it's convenient." Okay, no, okay, wọ́n ní, "Before making use of any of the above, let us talk." A dẹ̀ ti sọ̀rọ̀ náà. Ibi tọ́rọ̀ gbé dẹ́nsìn, kẹ́ ẹ̀ lè mọ̀ pé Uncle Lanre Lawanson, wọ́n gbìyànjú, wọ́n try. Major General Obe, wọ́n try. Àwọn méjèèjì ni mo rí sábà. Now, "Good morning, pastor. This is so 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 person. Please reach out to me. It is very important. Your wife uncle from so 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 place. It's better you pick calls to enable us know how we can de-escalate this online and media propaganda. Thanks for your response. Call me anytime after church." Mo rò pé ìyẹn sọ fún ọ pé òun wà ní church, bó ṣe sọ fẹ́mi náà ń gbà yẹn nìyẹn. Ṣé mo ẹ rántí pé mo play voice note tó nípa máa sọ̀rọ̀ after one hour tí ó pè mí mọ́dé ní eléni? That was about 3 weeks ago. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń sọ rádaràda, tẹ́nu yín máa ya dànù nínú accident pé ẹ kìnnìkan kìnnìkan. Mo ti kọ́kọ́ kàn sí Olúalọ́. Olúalọ́ ò gbúdọ̀ jáde. In fact, as a matter of fact, Olúalọ́ sọ fún girl tó wà ní Italy, Ayọ̀mídé, tí mo máa gbé voice note. Olúalọ́ ò mọ̀ pé mo ní voice note ibi tó ń ti sọ fọ́mọ yẹn wípé Ọlọ́run aṣọ́nà ẹ̀ ní rere, pé kó lọ wẹ́n tó jẹ́ níhù. Ọ̀rọ̀ tọ́mọ yẹn sọ, response yẹ mo ní lọ́wọ́ mi tí ìfẹ́ débẹ̀ sí i, torí mo sọ fún yín wípé màá bà social media jẹ́ lórí ọ̀rọ̀ Ìyábọ̀ tó wà lẹ̀. Ní tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ikú nìkan, ikú nìkan ló lè dá mi dúró. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ̀ mọ̀ kó lọ lọ tó either in life. Tí n bá ti ready, máa gbé síta. Mò ń ṣe díẹ̀díẹ̀ ni, torí mo sọ fún yín pé ẹ ti tẹ̀rù ọká mọ́lẹ̀, ó di dandan kọ́ta ó ṣe kí ọká ó ṣe yín báṣubàṣu. Ó wá sọ fún wọn pé òun máa pẹ́ after church. Wọ́n ní, "Ah, thanks for your response. Call me anytime after church service. I will be expecting your call." Kò pè wọ́n padà. Àwọn wá tún sọ pé, "I expect you to be the one calling me. I said you can call me anytime, or in the alternative, give me details of how I can contact or reach Ìyábọ̀." Ìtànkù sọ fún Olúalọ́ nìyẹn. Give me details on how to contact Ìyábọ̀, which is an evidence tí mo lè gbé lọ sí tọlọ́pàá pé even uncle o, uncle fún rẹ̀, wọ́n ń wá Ìyábọ̀, wọn ò rí Ìyábọ̀. Wọ́n dẹ̀ ti sọ fún Olúalọ́ pé kó fáwọn ní contact, báwọn ṣe lè contact Ìyábọ̀. Major Obe is worried and asked me to get across to you as soon as possible. I need to give him feedback to enable us write a rejoind against all the media and online posts. Meaning that ká ní Olúalọ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú family wọn. Family àti reach mi wípé Mr. Rotimi àti rọmọ wa bá sọ̀rọ̀. Wọ́n dẹ̀ fún mi ní evidence wípé lóòótọ́ Ìyábọ̀ lélẹ̀ máa bá Ìyábọ̀ sọ̀rọ̀ lórí fídíò. Kì í ṣe pé bóyá ẹ máa kọ lẹ́tà wèrè kan, ẹ wà ẹ ti tòjé bolóṣà lọ́wọ́ o. Aṣàjẹmọ́sẹ̀jẹ̀ lèmi, awíkoko akékaka lójú ọlọ́rọ̀ ni mí. Tọ́lọ́rọ̀ bá gbọ́ okun nǹkan tó bá wù kó fẹ́ ṣe kó lọ ṣe. Now, Major Obe is worried and asked me to get across to you as soon as possible. I need to give him feedback to enable us write a rejoind against all media and all that. Meaning that wọ́n nífẹ̀ẹ́ Olúalọ́. Uncle Lanre nífẹ̀ẹ́ Olúalọ́ débi wípé wọ́n fẹ́ gbà tètè yanjú ọ̀rọ̀ ẹ̀ pé, but at least jẹ́ ká mọ ibi tí Ìyábọ̀ wà. He didn't take that advice and opportunity. Tó bá jẹ́ wípé nǹkan kò ṣe Ìyábọ̀ láti ọwọ́ Olúalọ́, kí ló difficult in providing whereabout of Ìyábọ̀ pẹ̀lú àwọn ọmọ? Gbogbo ẹ̀yin tẹ́ wá wà níbi ìpéjọpọ̀ ẹ̀ tó ṣe níjẹta tó lóun ń gun kẹ̀kẹ́, fídíò yẹn bóyá bí ọdún 4 5 sẹ́yìn ni. If you know, you know. I need to give you feedback to enable us write a rejoinder against such media and online postings. Kindly send me the residence address. Kindly send me the residence address and current telephone numbers. Ṣé ẹ mọ̀ pé òǹkú ti ṣe ń tó yẹ kán ṣe? Okay, good morning. Now, a day or 2 days after, Olúalọ́ did not respond. The same way tí ò ṣe respond sí mi nígbà tí mò ń try láti get in touch pẹ̀lú ẹ̀. Wọ́n tún wá, àwọn náà tún wá kí èèwọ̀ lọ́nkù tí wọn kì í ṣẹgbẹ́ Olúalọ́ in any form. Good morning. You have not responded to my request about the contact details, or should I give your number to Major Obe if you are not comfortable with me, which is another option. Okay. Still waiting for the last address and probably your son's telephone number, as I think he is of age now, he should have a phone. Kò send, kò respond, àwọn nìkan náà wá ń send message sí. Okay. And won't mind if you can send me Yemisi's passport data page urgently. Ṣé ẹ gbọ́ gbogbo tí mò ń sọ yìí? Okay. I won't mind if you can send Yemisi passport data page urgently. Kò tún dá wọn lò. Wọ́n tún wá di àárọ̀ ọjọ́ kẹta àbí ọjọ́ kẹrin. Good morning, Pastor. I would like you to be giving me updates on new developments, and you haven't sent me the details of their last address and your son's telephone numbers. Hope you will respond as soon as possible. Ìwọ olórí burúkú tó kéwì, bàbá àtìyá ẹ máa fojú sunkún ẹ, o ò ní láyọ̀ lórí ọmọ. Gbogbo nǹkan tó bá ti wá fọjú àárọ̀ ẹ ṣàjọba yìí, ó ti bẹ̀rẹ̀ sí ní parẹ́, torí tí pẹ́pẹ́yẹ bá tẹ̀dọ̀ ẹ parẹ́ ni. Wà notice pé mi ìgbẹ́ sórí péjì mi láti respond sí ẹ, torí wípé mi mọ tí mò ń ṣe ni. Kì í dẹ́ ṣe mi mò ń ṣe, Elédùmarè ló ń ṣe. Elédùmarè ló ń ṣe, ẹ gbà bẹ́ẹ̀. Ìwọ ni wọ́n ń kéwì fẹ́mi, ìwọ ń kéwì fẹ́mi Rótìmí. Wọn ò tún gbúrú ẹ mọ́ sí dáadáa láyè. Táwọn ẹgbẹ́ bá wá ń sọ pé Ọlánrewájú làwọn ń jẹ́, tán ń pe Ọlánrewájú, táwọn akẹgbẹ́ ń jáde, Ọlánrẹ̀yìn ló mọ̀ jẹ́, ò ní dúró sójú kan, ó mọ̀ lẹ́yìn ni níwò lórí burúkú yìí.
Hello, sir. Good morning, sir. Ah, ẹ má bínú sir o, message yìí tí mo rí ni mo fi send message sí yín, sir.
Ṣé ẹ mọ ohun ẹ̀?
So, ẹ kú ọjọ́ mẹ́ta, sir. Mo dúpẹ́, sir. Mi ò mọ̀ bí mo ṣe bóyá ní ọ̀sán ní bíi 1 ní 1 yẹn máa jẹ́ bíi bóyá kẹ́ fún mi ní time tí mo lè pè yín sí ní ọ̀sán, daddy. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sir bí mo ṣe sọ ọ̀rọ̀ yẹn, torí pé mo ṣẹ̀ rí miss call yín nísìnyí lórí fóònù mi ni. So tó bá a dẹ̀ ti ń múra láti máa lọ sí church nísìnyí, sir. So ẹ jọ̀ọ́, mi ò mọ time, but títí 1 a máa parí service ní program tí mo wá ṣe ní ibi bíi.
Bẹ́ẹ̀ ni, Olúalọ́ ló ń sọ̀rọ̀.
Mo dúpẹ́, sir. God bless you, sir. Ẹ má bínú pé mi pick call yìí o, mi ò rí nítorí pé a wà ní program and time different. Ẹ ṣé púpọ̀ sir, mo dúpẹ́ sir.
Time different. Olùṣe olórí burúkú. Chọ́ọ̀chì náà ni nígbà tó yẹ kó bá mi sọ̀rọ̀ náà, program náà ló fi parọ́. Kí ni mo sọ? Program ló fi parọ́. Àwọn wà ní program, àwọn ń lọ ṣe program. Ṣé wọ́n ló pa Jésù ni? Àníṣe mo tún sọ lẹ́ẹ̀kan sí i, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ f'Olú Alọ́ pé kó máa fò, kó máa nìṣó, wípé sẹ́ kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, gbogbo yín pátá lẹ máa rí bànújẹ́ lórí ọmọ sẹ́. Kì í ṣọ́ rere. Ewé ọ̀ràn ògùn ọ̀ràn lẹ́yìn wípé àdàbí àdàbí àdàbí. Ṣe gbọ́ voice note tó send? Ó wá send fọ́tò tó ti pẹ́. Ẹ̀yin mélòó lẹ rí fọ́tò yìí? Ẹ̀yin mélòó? Ah, YouTube, TikTok, ẹ má bínú o, mi ì mọ bẹ́ẹ̀ ṣe lè rí. Ẹ ti rí, ó send eléyìí. Mo máa gbé eléyìí síta. This picture is also very old. Òun lélẹ̀, ó wá send ẹ. Ẹ wo nǹkan, ṣé ẹ ti rí? Òun lélẹ̀. Ẹ̀yin, ah, ó ń ṣò díẹ̀ díẹ̀, but ẹ má worry, máa post ẹ. In tó send sí bàbá ń bàbá nìyẹn. Aládẹ ti gbà yẹn kò reach wọn mọ́. Now mo wá send lẹ́tà tí chamber, legal chamber wá draft wípé Mr. Rotimi, ẹ send lẹ́tà sí so so family, kí wọ́n dẹ̀ draft ẹ̀, kí wọ́n sign ẹ̀, kí wọ́n fi passport photo sí, kí wọ́n dẹ̀ dá padà fún wa. And I was doing that. Ndẹ́lì tí mo send ẹ̀ sí Uncle Lanre, response wọn lélẹ́yìí. Wọ́n ní, "It is better you exchange my name with Major David Abiodun Obe, who happens to be the father. It will be more appropriate." In tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn náà kò yé mi. Now, ibi tí mo wá já sí, mi ní sọ́nsìn for safety purpose, ó yé yín, torí wípé ọ̀rọ̀ ẹ̀ le ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Ó wá dá ìgbà tó yẹ pé Rótìmí nìkan ni ò bẹ̀rù arákùnrin. Ọ̀pọ̀lọpọ̀ ló ń bẹ̀rù pé ó lóògùn ni o, ó ṣe kinní kan ni o, kò ṣe kinní kan ni o. Tó bá yẹ pé lóòótọ́ lè oògùn lè oògùn ẹ̀ lè tọ́lọ́dọ̀ Olódùmarè ò dẹ̀ jẹ́ aláàánú. Ẹ dúró ná, ṣé kò yẹ kí Olúalọ́ ti ṣe tó yẹ kó ṣe, kó pa mí, kó pa mí bí mo ń sọ̀rọ̀ yìí, kí gbogbo ẹ̀ dẹ̀ tán lẹ̀, kó ní kálukú lọ sinmi? So nítorí ìdí ẹ̀kan, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ní ẹ̀rí oríṣiríṣi lọ́wọ́ láti ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ Ìyábọ̀ yìí tẹ́ ẹ̀ mú jáde, tàbí gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè mọ̀ pé ókè o, ó ní ọ̀nà tá a tún lè fi gbà mú arákùnrin pé provide Ìyábọ̀ tẹ́ ẹ̀ mú síta, bóyá association yín pẹ̀lú ẹ̀ ní o, bóyá relationship pẹ̀lú ẹ̀ ní o, láàárín ọ̀sẹ̀ kan sẹ́ni, èní ni Tuesday, ọ̀la ni Wednesday. Nígbà tá a bá fi máa rí next week Wednesday, wàhálà ẹ̀ ti mọ kúkú ọ̀wọ̀wọ̀. Nígbà tí mo sọ fún yín pé màá gbá àwọn kankan jáde, ẹ wò pé bọ̀bọ́ yìí kàn ń fọ́nu ni. Eléwì wọn ò tún gbúrú ẹ̀ mọ́ sí rere. Fẹ́mi Tóyìn, ò tún rí bá ti ṣe mọ́, ò tún rọ́nà gbégbà mọ́. Ìwọ gbé fọ́tò tèmi jáde wípé àwọn group Rotimi Daniels threatening wọ pẹ̀lú ikú. O gbé fọ́tò mi jáde, òun wá èrò rò pé bóyá eré orí social media là ń ṣe. Gbogbo èrè tí àwọn òbí ìwọ Fẹ́mi Tóyìn lórí ẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní di asán. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí ẹbí Sanni lórí ọ̀rọ̀ Bímbọ́ ọmọ títí wọn náà, nígbà tí Adébáyọ̀ Olú Ọlátúnṣì tó wà pẹ̀lú Olúalọ́, gbogbo ohun tó ṣẹlẹ̀ sí Bímbọ́ Sanni nígbà tó wà níkàáwọ́ Olúalọ́, ìyìn tí Bímbọ́ sọ sílẹ̀ kó tó dolóògbé, mo ní nípamọ́. Olúalọ́ ọmọ yẹn lọ nítorí ọmọ, ó ń wá ọmọ, ó ń wá ọmọ. Òkè òun àti Báyọ̀ wá lọ sọ́dọ̀ Olúalọ́ tọ̀. Allegedly wọ́n dọ́fíìsì ẹ̀, allegedly, ah, dádì kìíní kan.
Ẹni tá à ń sọ yìí, ìsádàkọ ẹ pé bóyá díẹ̀ ló Olú Alọ́ fi jù lọ tàbí kán jọ jẹ́gbẹ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Christendom, bí Christianity orí burúkú òṣì tẹ́ ẹ̀ ń ṣe tó máa máa mú káwọn ẹgbẹ́ ìyá yín máa kúnlẹ̀ fún yín, máa pè yín ní daddy, ẹ dẹ̀ máa máa gbàkúnlẹ̀ wọn, ẹ mọ̀ gbàjọ̀bálẹ̀ àwọn àgbàlagbà. Gbogbo yín pátá tẹ́ ẹ wà nírú ìpéjọpọ̀ orí burúkú, ẹ ní ṣoríire. Tẹ́ ẹ pa ìlànà ilẹ̀ Yorùbá dà, ẹlẹ́gbà òróró wèrè. Àwọn tó tó ẹgbẹ́ bàbá àtìyá yín, wọ́n á máa kúnlẹ̀ fún yín, gbogbo yín pátá ó mọ̀ pasán. Gbogbo orú ẹ̀yin báyìí, ẹ ní ṣoríire, ẹ mọ̀ kàn bànújẹ́ ni. Bẹ́ẹ̀ ni ó wá kúnlẹ̀ allegedly pé, "Ah, daddy, lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀." Ṣé ẹ mọ tí wọ́n ní Olú Alọ́ sọ fún lady yìí allegedly? Ó ní kó lọ já divorce letter. Olú Alọ́ sọ fún late Bímbọ́ kó lọ já divorce letter. Ọkọ ẹ̀ dẹ̀ wà ń bẹ̀. Ìtorí ẹ̀ ni mo ṣe ń sọ wípé sẹ́ family Sanni, wọ́n á kọ lẹ́tà fún mi in tó ṣe Bímbọ́. Báyọ̀ Ọlásùsì yóò fún wa ní evidences n tó fi ṣe Bímbọ́, kó tó fi jẹ́ kí Bímbọ́ dolóògbé lẹ́nu. Tí wọ́n bá ti fún mi lẹ́tà yẹn, á bẹ̀rẹ̀ iṣẹ́. Gbogbo bíkíbi tó o lè wà Nàìjíríà, ìwọ Báyọ̀ yìí, ó sọ ó jáde. Kí ni time? Ẹ jẹ́ kí n ṣe kíní díẹ̀, n gbé wa wọlé díẹ̀ kí n lè tètè lọ ṣe tí mo fẹ́ ṣe. All right, make me happy. Are you there?
Yes sir, bàbá mi o.
Ẹ jẹ́ bá wa dá sí tò pápápá. Ẹ jọ 2 2 minutes ní máa fún wa léèní o, torí mo fẹ́ lọ ṣe nǹkan.
Ẹ káalẹ́ sà. Ọlọ́run á máa fún yín lókun àtagbára.
Yes, sir.
Mo kàn fẹ́ kí yín ni, kò ní rẹ̀ yín, ẹ̀ ní kú lágbára Ọlọ́run. Omi àti ẹ̀jẹ̀ ara yín, Ọlọ́run á máa sọ́dọ̀tun. Mo kàn fẹ́ kí yín ni o, ẹ rìn ṣó, àwa ń gbádùn yín o.
Ẹ ṣé, ìyá mi.
Yes sir. Ó dàbọ̀ sir.
Ṣé mo really happy? Yes ma.
Yes sir. Yes.
Àyànkẹ́mi, Àyànkẹ́mi, kí ẹ lè kọ́ mi nílùú.
Mr. Rotimi, ẹ kú iṣẹ́, ẹ kú ọ̀rọ̀ èèyàn, ẹ kú fífọmọnìyàn ṣe.
Ẹ ṣé, ìyá mi.
Ah, ipá ò ní kún yín.
Àṣẹ.
Ọwọ́ ayé ò dẹ̀ ní ka yín, ọwọ́ ọ̀tá ò ní ka yín.
Àṣẹ Èdùmàrè.
Ìmọ̀ àwọn wòlíì èké ò ní jọlé yín lórí.
Àṣẹ Èdùmàrè.
Àwọn people yìí, wọ́n gbé ẹ̀mí kẹ́mìí wọ, ẹ̀mí ibi, ẹ̀mí ibi gidi náà gbé wọ̀. Ọkàn wọn dẹ̀ ti le, ó ti le fún ìparun. Ọkàn wọn ti le fún ìparun, wọn lè change. Láì bá ṣe pé èèyàn bá dúró ló ń gòǹgò fún wọn báyìí, wọn ní change. Èèyàn bí ni wọ́n, àwọn gan ni aya killer. Àwọn pastors yìí, wọ́n ti bà ayé àwọn èèyàn jẹ́ jù.
Bàbá mi Olúṣẹ́gun.
Irú bàbá ilé, Ọlọ́run dẹ̀ máa bá wa mú. Irú ẹ̀ Olú Alọ́yọ̀, Ọlọ́run máa mú wọn.
Bẹ́ẹ̀ni.
Irú wọn pọ̀ sí sí
Ọlọ́run ti padà lẹ́yìn gbogbo àwọn amọ̀kùnṣìkà bẹ́ẹ̀.
Yes. Ọlọ́run máa mú wọn. Wọ́n rò pọ́n lágbára, ṣùgbọ́n Ọlọ́run máa mú wọn, Ọlọ́run jù wọ́n lọ. Ẹ tẹ̀síwájú, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Àwọn family ò lè sọ̀rọ̀. Wọ́n ti threat wọn. Èyí tá ti fowó bọ̀ lọ́wọ́ pé ẹ má sọ̀rọ̀, ìbá ọmọ yín náà lẹ̀sìn ẹ̀ máa wà ń ta. Òun ni gbogbo wọn ṣe ń yọwọ́ tán fi ń yọwọ́ páwọn àwọn ò sí ń bẹ̀, àwọn ò ṣe kinní kan, ẹ má forúkọ àwọn sí. Kò sẹ́ni tó fẹ́ gbá front because wọ́n mọrú agbára táwọn people yìí ní tí kánkọ̀sì wọn ní. Irú ọba yẹn náà dẹ̀ ló ti jẹ dòdò, ẹnu wọn ò lè sòdodo mọ́. Àwọn ọba tí wọ́n tiẹ̀ tí wọ́n tòlú gan dáadáa tẹ́lẹ̀, ṣèbí Èkìtì náà la rí bó ṣe rí yẹn. I'm from Èkìtì too. Àwọn people yìí ti ba ayé jẹ́. Ẹ̀sìn burúkú yìí náà fi ń fà wá sẹ́yìn ní lẹ́kìtì. Ọlọ́run á máa fún yín ṣe o, kò ní rẹ̀ yín o, Mr. Rotimi.
Ṣe Godfather, ẹjẹ sáré bí ní sókè pápá.
Ẹ kálẹ́, bọ̀dá Rótìmí. My general.
Bàbá mi. Bàbá wa.
Ẹ lè ní depression. Mo ti sọ fún yín, kò sọ̀rọ̀ depression. You know why? There is still more lot of things we're going to do. At the end of the day, gbogbo àwọn eléwì, àwọn tó ń support Olúalọ, ìka èèyàn ni wọ́n. Ṣe rí bàbá yẹn, tẹ́ bá lọ wo Program tẹ ṣe 3 2 week, two, I think two program ago tẹ ṣe nípa Olúalọ, nípa ìyàwó ẹ̀, mo sọ fún yín pé àwọn family ìyàwó ọ ti jẹ òdodo, ọ lè sòdodo, ọ ti jẹ whatever, ọ lè sòdodo. Olúalọ ti bribe gbogbo wọn. Ẹ bá ti pé mo sọ fún yín lórí program tí gbogbo èèyàn gbọ́, ẹ lọ gbọ́ program ẹ later. Kò sẹ́ni máa jáde nù ọ̀rọ̀ ọmọ yìí sí yóò ti dàbọ̀ ọ̀rọ̀ Mohbad. Ìgbà táwọn family ò bá ti lè sọ̀rọ̀, kí láwa fẹ́ ṣe? A kàn máa try tiwa ni. Bá a gúnyán nu odó, bá a ṣe bẹ̀ nú èpo ẹ̀pẹ́ ní máa yọ ayọ̀. You made one statement pé ṣé lóyìnbó tẹwà lébi ń pa yín ni? Ṣé mi tí mo wá lóyìnbó lébi ń pa ni? Holiday tí mo ní mo lọ fún yín bàbá, ibiṣẹ́ ló sanwó holiday. Holiday tí mo tún wọ́n tún sanwó mi, wọ́n sanwó holiday, wọ́n tún sanwó mi.
Bẹ́ẹ̀ni, wọ́n máa
Within that week, last week tí mo lọ fún holiday, over 3 million lówó tí mo pa. So ṣé àwa ìlú ká máa jà fún Nàìjíríà tá a sì Nàìjíríà? I don't just understand. Ṣẹ́rí, ó ti sú mi, ó ti sú mi. It's quite unfortunate pé abára ní bí tabára wa yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá lórí kíní ẹ Olúalọ́, ẹ sọ fún Olúalọ́ kó gbéyàwó ẹ̀ jáde.
Ló bá tán.
Tó bá ti gbé jáde, tá a bá ti rí chicken na no problem, but àìgbéjáde, Olúalọ́ máa ṣẹ̀wọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ yìí lọ́yìn máa gbógun jẹ. Bàbá ẹ tí rí nǹkan kan ṣé mo kí mo sọ fún yín, àṣẹ̀ṣẹ̀ mi yẹn bọ̀ lápò ni. These people are wicked, evil animals. Gbogbo ẹ̀yin ajá wọn tẹ́ dẹ̀ wà lórí platform tẹ́ ń lọ kiri, gbogbo àwọn pásítọ̀, gbogbo ìdílé tó ń kélé ní tó ti bà ayé wọn jẹ́, á máa ṣẹlẹ̀ sẹ́yìn náà lórúkọ Jésù.
Ní àṣẹ, àṣẹ Èdùmàrè.
Á máa ṣẹlẹ̀ sí yín lórúkọ Elédùmarè tó dóhun ọ̀run ayé. Ẹ̀ ń sọ̀rọ̀ pé gbogbo ẹnájì tá à ń ṣe àṣegbè lórí bàbá Tinubu. Tinubu máa ṣe lọ bó ṣe ń ṣe, à ń gbádùn ẹ̀. Ìwọ ló nígbà yìí máa ṣe lọ. Tinubu is the best president we ever had in Nigeria and he will be the last president we have.
Máa ṣe lọ,
Àlàáfíà ni ẹ máa bá ṣe níṣó, bàbá mi.
Ẹ ṣé bàbá mi, mi ní wá yín tì, ẹ ṣé. Ẹ jọ Three T Autos, ẹ bá mi mute. Òjíṣẹ́ TV, ẹ bá mi gbóhùn sókè mọ́.
Mi ò mọ tó ṣe ń mute o.
Èmi kàn wá kí yín pé ẹ kú iṣẹ́ o.
Ẹ wò.
Ah, mo sọ fẹ́ nìkan, mo ní mi mọ̀ bí Rótìmí ṣe ń ṣe o. Ṣé wàá rí nǹkan tí mo sọ fún yẹn pé ẹ tí play voice note tí mo fi bá yín sọ̀rọ̀ kan tí mo ní tẹ́fi ní ẹ̀ bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Ibi tèmi ń lọ lẹ gbé jáde. Ṣé nǹkan tí mo sọ ti yé yín báyẹn?
Ó ti yé mi, ó ti yé mi.
Màá drop voice note kan lẹ̀ fún yín. Nǹkan tí mo kàn sọ fún yín ni pé Ọlọ́run á máa ṣọ́ yín lọ, á máa ṣọ́ yín bọ̀. Mo mọ̀ pé kò sí ibi tí wọ́n wọ̀, wọ́n máa padà gbóògùn jẹ at last ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa padà gbó. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń wá, mo ti dọ́dọ̀, mo mọ̀ọ́mọ̀ wà nírọ̀lẹ́ ni o. Mo ti dé ọ̀dọ̀ Rótìmí o. Ire o, ẹ ṣé.
Ẹ ṣé bàbá mi. Àjọ máa jàjàyè yín ni, nǹkan kan ò ní ṣe wá. Ẹ ṣé, ẹ ṣé sà làgbà ẹja. Mo ríṣẹ́ ribiribi tẹ́ ẹ̀ ṣe. Hello, Apostle Gbénga.
Yes sir, agbọ́jọ́ mẹ́ta sir, kì í ṣe.
Yes sir, à ń gbọ́ yín kétékété sir.
Àjọ ṣe program ní everyday ni.
Ẹ ṣé bàbá mi.
Ẹ jẹ́ n kọ́ sọ nǹkan kan, àwọn èèyàn ti ń gbàdúrà fún yín. Ọlọ́run ìgbà àdúrà tó ń gbà fún yín, ó máa mú yín dúró, ẹ má fòyà. Ṣe rí lálẹ́ yìí, ẹkún gbọ̀n mi gan nígbà tẹ́ ń sọ̀rọ̀. Torí ẹni tí ẹ̀jẹ̀ òótọ́ bá wà lára ẹ̀, á mọ nǹkan tẹ́ ń ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Kò ń nǹkan tẹ́ ń ṣe kì í ṣe ọ̀rọ̀ religion rárá.
Àtọ̀.
Ṣé rí àwọn tó ń wá sókè tó ń proof anything tàbí tó ń send symbol sí yín, ibi tí ilé ayé dé dúró lẹ rí yẹn, kò sóòótọ́ kankan mọ́. Bọ̀ mo fẹ́ fi nǹkan kan dá yín lójú lénìí. Ṣé rí tẹ́ bá kúrò lórí ọ̀rọ̀ Ìyábọ̀ yìí, iṣẹ́ tẹ́ ti ṣe sílẹ̀ lórí ẹ̀ kò lè parun láéláé. Ṣé rí Olúalọ́ ti wà exposed already. Kò sí even kẹ́ sọ pé láti ní lọ kẹ́ make up mind yín pé I'm not pé ẹ go further lórí ẹ̀ mọ́. Ẹ ti ṣe iṣẹ́ kan tí ò lè pa bí a bí ẹ èmi ò ní pè wọ́n ní prophet. Bí Mr. Olúalọ́ bá gbọ́ lálẹ́ yìí tó wà tó bá wà lórí program,
Àkàrà ti tú sépo already. Títí 20 ọdún lé ní ẹ̀ ṣáà ní kú láì fọmọ sáyé, láì fìyàwó sáyé. Bí Mr. Rotimi Daniels bá dákẹ́ lé ní, gbogbo èèyàn ń retí ọjọ́ tẹ́ ẹ máa mú yàwó síta. Gbogbo àgbáyé ń retí ọjọ́ tẹ́ ẹ máa mọ́mọ yín síta. Àkàrà ti tú sépo. Ìyábọ̀ ò ní kú ṣáájú ìyá ẹ̀. Ìyá Ìyábọ̀ ṣáà ní kú kẹ́ má ní kí Ìyábọ̀ wá sí ìyá ẹ̀. Ṣé rí ẹ fẹnubà nǹkan kan lẹ́ẹ̀kan yẹn ló pa mí lẹ́kùn jù sà. Ẹ ní àwọn kan ń gbélé ọ̀rọ̀ immigration, àwọn torí wọ́n dàrú nìyẹn. Nǹkan tí àwa tá a wà l'abroad, I've been in America for over 14 years now. Nǹkan tá a lè lágbára àti ṣe, Olú Alọ́ ti kó jọ nínú ayé. Ṣé ìwé ìlú òyìnbó ló ṣẹ̀ ń wá fọ́mọ ẹ̀ lẹ́ni tó dá léṣe rédíò káàkiri?
Tó dálẹ̀ káàkiri.
Kọ́lé tó dálẹ̀ káàkiri, tó kọ́lé káàkiri, tó ní gbogbo ẹ̀ káàkiri, táwọn èèyàn ń forí balẹ̀ fún lójoojúmọ́, láṣẹ wa máa wá ìwé ìgbélú fúnyàwó àtọmọ. Kí ló fẹ́ fìyẹn ṣe? Kí ló fẹ́ fìyẹn ṣe? Irọ́ náà ń pa. Ṣe rí gbogbo àṣírí yìí, ẹ ti tú already. Even tẹ́ bá lọ sinmi lẹ́ni pé ẹ̀dá sọ̀rọ̀ yìí mọ́, àti gbogbo wa wá gbé tí síta. Ṣé ẹni tẹ́ tí ò gbọ́ tẹ́lẹ̀ pé bo níyàwó ẹ̀ wá, gbogbo wa ti gbọ́ báyìí pé kò níyàwó. Gbogbo wa ti gbọ́ pé ó ti fẹ́ léyìí tó ní rúbọ. Gbogbo wa ti gbọ́ pé ó ti fẹ́ léyìí tó ní ó ti fi gúnṣẹ́. Gbogbo wa ti gbọ́ pé ó ti fẹ́ léyìí tó ní ó ti fi ṣe nǹkan tó wù ú. Ṣe rí àwọn tó ń bu yín, àṣà jẹun ni wọ́n wípé tó bá ti pè wọ́n tó fún wọn lówó. Ṣe rí bọ́ àtẹni tó ń kégbé àtẹni kìíní, wọ́n ń gbé yín ga níwájú Ọlọ́run ni. Ẹ̀lọ́pọ̀ tí ó mọ̀ yín tẹ́lẹ̀ tó bá gbọ́ orúkọ yín báyìí, ẹni tí ó mọ̀ yín gbà tó gbọ́ ìwì yẹn, ó lọ ń gúgú orúkọ yín ni. Wọ́n ń lọ sórí social media, wọ́n ń sáré lọ bẹ̀ pé ta ló ń jẹ́ Rótìmí Daniel. Ẹ̀ ń popular sí lójoojúmọ́ ni, kò ń ṣe nínú ìbàjẹ́ o, inú dáadáa ni. Nǹkan kan la máa mọ̀ èèyàn kan mọ́. Ẹ wo bọ́ VDM, ṣé VDM àbí kí náà pé?
Bẹ́ẹ̀ni.
Nǹkan tá a mọ̀ yín mọ́ yìí, Ọlọ́run ń wò yín, inú ẹ̀ dẹ̀ ń dùn sí yín. Kò ń ṣe pé ẹ̀ ń ṣèbàjẹ́ ènìyàn.
Ẹ ṣé bàbá mi.
Wọ́n ń ọgbọ́n tán, wọ́n máa kó sábẹ́ religion, wọ́n á wá twist ẹ̀, wọ́n á twist ẹ̀. Gbàtàn bá twist ẹ̀, torí tó bá ṣe pé nǹkan tẹ́ ń ṣe yìí, tó bá ṣe pé Kìrìsìtẹ́nì kan gidi ni wọ́n, I'm an apostle, pé Kìrìsìtẹ́nì ni wọ́n, ó yẹ kán wò pé Paul apostle ṣe persecute àwọn ènìyàn Ọlọ́run gbà yẹn. Kò dẹ́ sàwọn náà mú Ọlọ́run fúnra ẹ̀ ló mú wá ní máa ṣiṣẹ́ fún mi. Àdúrà ló yẹ ká máa gbà fún yín. Ẹni tó bá jẹ́ Kìrìsìtẹ́nì tó bá ń ṣépè fún yín, orí ẹ̀ ti dàrú, kò mọ nǹkan tó gbà.
Ẹ ṣé bàbá mi.
Ó yẹ ká máa fàdúrà ràn yín lọ́wọ́ ni pé lẹ́yìn eléyìí tẹ̀ ń ṣe yìí, tó bá ṣe pé lóòótọ́ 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 ni nǹkan tá a gbé dání àti nǹkan tá à ń kà rí bẹ́ẹ̀, Ọlọ́run náà tún lò yín fún iṣẹ́ ẹ̀ ni. Nǹkan tẹ́ bẹ́ẹ̀ bó ṣe ká máa ronú nìyẹn. But ṣe rí Christianity ní Nàìjíríà, wọ́n ti fi twist brain àwọn èèyàn. Wọ́n kó nǹkan tó wà nínú ẹ̀, wọ́n kó jáde, wọ́n kó fùlùfùlù jéró síbẹ̀. Ẹ wo máa tó àwọn family Ìyábọ̀, ẹ wo bí bàbá Major ṣe lóun withdraw from that case because kò fẹ́ kán forúkọ òun yílẹ̀. Ẹ wo máa tán ní kó handle case yẹn, ń kù yẹn. Ẹ wo àwọn messages tó send sólú Alọ́, ẹ wo response tó Olú Alọ́ gbé wá bóun wà ní program. Wọ́n ní kó send details ìyàwó ẹ̀ tí ò bá lẹ́bọ lẹ́rù. Ẹ̀gbọ́n ìyàwó, ń kú ìyàwó ní kó send details, "I want to speak with your wife." Ó lè jáde kó sọ pé nọ́mbà nìyẹn, pé bẹ́ẹ̀ yẹn ọmọ yín náà ni. Kí ló gbé pamọ́? Kí ni skeleton tó wà nínú cupboard ẹ̀ tó fẹ́ káyé rí? Kí ló kí lẹ lọ ń ṣe program ṣó àgbàjàdúrà tá a jọ ń gbà ẹ lọ ni? Even when I listen to his nígbà tó bá ń preach, ó máa ń irritate mi ni because you don't speak the truth. The guys have never speak the truth. Mi ì mọ nǹkan tó ń sọ fáwọn ìyá yẹn. Àdúrà tẹ́ ń gbà, tẹ́ ń gbà, àdúrà bí èpè tẹ́ ń gbà, ṣàdúrà Olúwa nìyẹn? Àdúrà tí Ọlọ́run kọ́ wa láyé, ó ní Bàbá wa tí ń bẹ lọ́run, ká bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe lọ́run. Fún wa lóúnjẹ ọjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. We Christians ṣáà ń dáríjì àwọn ènìyàn lónìí, ṣáà ń dáríjì wọ́n.
Ẹ ṣé bàbá mi. Ẹ ṣé.
Irọ́ ló wà nídìí Christianity lọ́wọ́ yìí.
Ẹ ṣé bàbá mi.
Ẹ tó bá máa ṣòótọ́, èmi kankan tó di àpọ́sù Ọlọ́run, ojú mi ti rí lọ́wọ́ àwọn kìíní dìndìnrín wèrè yìí. They are everywhere now. They are everywhere.
Ẹ ṣé bàbá mi.
Gbàtà ń gbọ́ léyìí tí ó ń bá àwọn èèyàn sùn, tí woman tó wá láti London tí ò ń ṣe Canada, ẹni tẹ́ ṣe lánàá.
Bẹ́ẹ̀ni.
Kí tó
Jonathan, bẹ́ẹ̀ni.
Ara mi díẹ̀ gbọ́n, ẹ̀rù díẹ̀ bà mí.
Bẹ́ẹ̀ni.
Àyà mi díẹ̀ já because àwọn kìíní ti gbé èṣù mi. Ẹ wo sà, nínú ìrìn àjò tẹ́ ẹ gbọ̀ yìí, ẹ ní kú sí i.
Ẹ ṣé. Àṣẹ Èdùmàrè.
Ẹ má wá ariwo ọjà o. Ariwo ní gbogbo eléwì.
Ẹ ṣé bàbá mi.
Fẹ́mi kinní kan tó yìn, ariwo lásán ni. Ibi tó yẹ tí wọ́n dé nínú ayé làwọn ń ṣe mọ́ nìyẹn. Bọ̀ agbára tá a fún ẹ̀yin, òye tí yín, ibi tá a gbìn yín sí, ibi tí ẹ ti wù jáde lẹ́wà. Ṣé ní mọ́mì yẹn, ìyá yín, wọn ò ní fojú sunkún yín.
Àṣẹ Èdùmàrè.
Wọn ò ní fi kan ẹgbẹ́ ò ní já lórí yín látòjú wọn.
Àṣẹ Èdùmàrè.
Ẹ fọkàn balẹ̀ sà.
Ẹ ṣé, bàbá mi.
Ṣé rí gbogbo àwa tá a wà lórí platform kọ́ ni à ń ṣe ti yín, ìran lọ́pọ̀lọpọ̀ wá ń wò. Ọlọ́run á dẹ̀ fún wọn ní ìran wò pẹ́ torí pé àrà lẹ̀ ń dá wọn, arára tẹ̀ ń dá wọn máa rí.
Ẹ ṣé.
Alẹ́ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Má nǹkan sọ lánàá lára àwọn tó máa ń sọ̀rọ̀, èmi náà ti fẹ́ sọ ìyẹn ti pẹ́ pé iṣẹ́ ò kì í ṣiṣẹ́ yín nìkan. Èmi náà ní platform ní ọjọ́ Sunday, last Sunday, if tẹ́ bá listen sí ètò, because I preach the gospel, right? But ó jà pé ó yàtọ̀ sí nǹkan tí assignment ti yín. But nínú assignment ti yẹn, eléyìí tí mo ṣe ní last Sunday, mo pè ní "Imitate Jesus". Mo wá sọ̀rọ̀ lo èmi náà direct ọ̀rọ̀ yìí sínú CAC, sínú Mountain of Fire àti gbogbo ìjọ lèmi pè pé tí ò bá jẹ́ pé irọ́ lẹ fi ń ṣe é, wọ́n validation kàn yín lójoojúmọ́, ẹ̀yin lẹ̀ bọ́ pátá, ẹ̀yin lẹ̀ báyàn sùn nínú ọ́fíìsì, ẹ̀yin lẹ̀ ní special room sórí òkè. Iṣẹ́ sójú òkè ń tì yín ni àtọ́jú tì mí gan láti pera mi náà ṣe Ọlọ́run báyìí, torí pé èrí igi tí yẹn ti kó bá òbí.
Ó ti bójú, ó ti bá mú, bẹ́ẹ̀ ni bàbá mi.
Ó ti bájú, ó ti bá mú.
Ẹ ṣé.
Ẹ ní ṣẹ́kù, ẹ Ṣé ìjẹ́ bá sùn tẹ́ sùn dáadáa, àlá lásán lẹ lá, ẹ fọkàn balẹ̀.
Ẹ ṣé, bàbá mi, thank you so much. Ẹ ṣé.
Nǹkan tí àwọn politician tó ń ṣèbàjẹ́ lẹ́fídè tó ń pa ọmọ lẹ́kún tó fi ń rọrùn sùn, kí lẹ̀yin àwa kí láwa ṣe yín tẹ̀ ní rọrùn sùn? Gbọ́mọgbọ́mọ ń rọrùn sùn, ẹ̀yin ò wá ní rọrùn sùn. Ayákìlá ń rọrùn sùn. Lórúkọ Jésù, gbogbo ẹni bá robi sí yín àforí ara ẹ̀ gbé ni.
Àmín o, bàbá mi, ẹ ṣé.
Gbogbo ọwọ́ tó gẹ̀dẹ̀ bá ti gbé ara ẹ̀ ló máa fi nà. Ẹ fọkànbalẹ̀, à ń bá yín bọ̀.
Ẹ ṣé, bàbá mi, thank you so much.
I'm one of your lovers, so Ọlọ́run á wà pẹ̀lú yín sà.
Yes, sir. Yes, sir, thank you. Ah, bó ṣe rí náà nìyẹn. Mọ́mísí Presido, ṣe wà ń bẹ̀? Ẹ sáré bá mi unmute.
Brother Rotimi, ẹ káalẹ́ sà.
Yes, ma. Yes, ma.
Ṣé wà? First time lélẹ́yìí tí máa wà ní my platform ṣe gbọ́.
Well, mo jẹ́
Mo like nǹkan tẹ̀ ń ṣe, mo dẹ̀ gòkè láti wá sọ pé ẹ kú iṣẹ́ o, Ọlọ́run á dúró tì yín o.
Ẹ ṣé, ìyá mi. Ẹ ṣé.
Ẹ ní mo sàárè ọmọ o.
Thank you so much, àmín.
Ìṣọ́kù then mo wá fẹ́ sọ nǹkan kan pé ṣe involve ẹ rí case Jùmọ̀kẹ́ George ọmọ ẹ̀. Ó ṣe tí aṣá ti involve anybody nínú life yìí tó bá mọ link Àbíkẹ́ Dábírí pé ṣé wọ́n ti try àwọn route yẹn? Then ibo lẹ́nu lady ẹ̀ wà, France embassy ní Nàìjíríà, pé ṣé wọ́n ti try gbogbo àwọn route yẹn? Because ó serious o, èèyàn àtọmọ mẹ́ta.
Ó serious.
Yes na ẹ ṣe sọ pé kán fi route yẹn wá wọn, kán fi ẹ mọ̀ kán revolve Àbíkẹ́ Dábírí.
Ẹ ṣe mọ̀ fáwọn bloggers yìí, owó náà bá dé, àwọn òdẹ̀ ṣe tí wọ́n ń torí owó.
No, kò ń sọ̀rọ̀ owó o, pé láti lọ bá Àbíkẹ́ Dábírí pé ẹ̀ ń wáyàn o, báyìí báyìí o.
Ẹ má worry, a máa sọ̀rọ̀ lẹ́yìn ètò, má bá yín chat.
Okay, sir. Then lastly, mo kàn fẹ́ dá akéwì yẹn lóhùn. Ó ní pé kí ló kàn yín bẹ̀? Ṣé tí èèyàn bá help wá sọ́dọ̀ yín nítorí pé ẹnìkan máa kéwì sọ pé kí ẹ máa lọ, ẹ máa lọ o. Tó bá jẹ́ ọmọ tí wọ́n ń kọ́, tó bá jẹ́ ọmọ tí wọ́n àtọ́ ọmọ mẹ́ta, wọn ò ní wa kó go to ẹ ọ̀jàre. Ẹ wò, ẹ má dáhùn yẹn lóhùn, wọn exist, non-living thing ni wọn. Ẹ má bá ṣẹyìn lọ jàre, Ọlọ́run wà pẹ̀lú yín.
Ah, ẹ Frida, ẹ Frida o, ṣe wà ń bẹ̀? Ẹ Frida o. Jumi JMK, ṣe wà ń bẹ̀ mà?
Ah, bẹ́ẹ̀ ni sà, ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́.
Ah, mo kàn gòkè láti wá kí yín kú iṣẹ́ ni fún iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe láàrin àwa ọmọ Yorùbá, because this is a true liberation.
Ẹ ṣé.
Ẹ̀ ń liberate àwọn èèyàn kúrò nínú ìgbèkùn tí Christianity tó ti kó wa sí ni, because a lot of people yẹ pé ojú wọn dúdú, but with your program we are able to see the truth, to know the truth, láti má tún jẹ́ kí àwa tá à ń bọ̀ lẹ́yìn náà ká tún jìn sírú inú ọ̀fìn yìí, because without this liberation, a lot of people will always fall victim of these people, so-called pastors, so-called prophets. Mo dẹ̀ gbàládùra wípé bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́, Ọlọ́run á túbọ̀ máa kún yín fún agbára. I wish tó yẹ pé ká rí irú àwọn èèyàn bíi tiyín tó tún máa dìde. A lot of people náà tó ti ń ṣe tẹ́lẹ̀, because máa ń tẹ̀lé one of these lady on Facebook then, Sister Maureen Badejo. Àwọn náà ó dà pé irú nǹkan tó ń ṣe ń gbà yẹn nìyẹn, but àmọ́ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti fà sẹ́yìn. So kálá lè rí àwọn tó yẹ kí wọ́n tún máa kún yín lọ́wọ́ láti lè máa liberate àwọn èèyàn kúrò nínú ìdààmú tí àwọn wòlíì àtàwọn pásítọ̀ yìí tó ń kó àwọn èèyàn sí ni.
In fact, inú wo bá tún inú àwa, especially Yorùbá, àwa Yorùbá là ń jìn sínú ọ̀fìn yìí jù. Àwa Yorùbá là ń jìn sínú ọ̀fìn àwọn tó ń pera wọn ní pásítọ̀ àtàwọn wòlíì yìí, both male and female, not wípé àwọn wòlíì ọkùnrin nìkan, àwọn obìnrin gan ìyẹn táwọn gan ń ṣe ó ju tàwọn ọkùnrin tá a tún sọ yìí gan lọ. Àìmọye wòlíì obìnrin tó ti gbọ́kọ lọ́kọ, tó ti dalé onílé rú. Gbàdúrà yìí pé lágbára Ọlọ́run, nǹkan tó ń ṣe tẹ́ ń ṣe yìí, Ọlọ́run á san yín lẹ́san rere lágbára Ọlọ́run o. Ìyá yín ò ní mọ bòjì yín, kò ní mọ sàárè yín lórúkọ Jésù. Ẹ ní jì sọ́fìn ayé, ẹ ní jì sọ́fìn ọ̀tá.
Ṣé ìyá mi?
Gbogbo ẹnikẹ́ni tó bá lò máa gbógun dé sí yín lágbára Ọlọ́run, Ọlọ́run alààyè á gbógun tì wọ́n lágbára Kristi. Ẹ ní ṣe, ẹ ní fẹsẹ̀ kọ lágbára Ọlọ́run. Ọlọ́run á máa kún yín lọ́wọ́ o. Mo kàn ní kí n kí yín náà ní.
Ṣé
Ẹ ṣé gan sà, ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. God bless you.
Àjíkẹ́ Adé.
Ẹ káalẹ́ sà.
Àjíkẹ́, ẹ mọ̀ kálẹ̀, ẹlẹ́fẹ́ sọ nǹkan kan fún wa.
Yes, bẹ́ẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kẹta tí máa wà on your life ni. First time tí mo kọ́kọ́ wá, mo rí i pé àwọn nǹkan tẹ̀ ń sọ ó jẹ mọ́ àwọn nǹkan tí mo nífẹ̀ẹ́ sí, because mo ti ní encounter pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn when I was in the north. So mo ìgbà tẹ́ wá ń sọ pé ìyàwó meanwhile, mo máa ń join life wọn tẹ́lẹ̀, this very church, mo máa ń join life wọn. So mo dẹ̀ ti mo grow up láti sá.
Ṣé ti Tolú Alọ́? Ṣé ti Tolú Alọ́ yìí?
Yeah. Bẹ́ẹ̀ ni, mo máa ń join life wọn nígbà tí mo ṣe relocate. Mo máa ń join life wọn dáadáa, tí mo máa ń join prayer program wọn, torí mo ìrírí tí mo ti rí ní àwọn churches yẹn ó bà mí lẹ́rù. So ìgbà tí mo relocate, mi ò fẹ́ kàn lọ sí any church, but torí pé mo rí pé CAC ní church yẹn, so mo máa ń join life yẹn dáadáa, tí mo máa ń bá wọn ṣe program. So mo wá rí pé throughout gbogbo ìgbà tí mo máa ń ṣe program yẹn, mo máa ń rí àwọn pastors yòókù, at least a máa ń wo life mi tó yẹ pé ìyàwó wọn máa jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n máa show àwọn ọmọ wọn gbà míì, ọmọ máa fẹ́ ṣe birthday, wọ́n máa post ẹ̀. Mo wá rí pé mi ò kí ń rí ìyàwó ẹni yìí, kí ló ń ṣẹlẹ̀? So ìgbà tó yá, mo kàn decide pé okay, mo kàn stop ṣá. So ìgbà tẹ́ wá ń sọ, mo stop program yẹn, ìgbà tẹ́ wá ń sọ pé ìyàwó wọn, pé she's missing, and I felt so concerned pé ah, kí ló lè máa ṣẹlẹ̀? Okay, no wonder tá a kì í rí ìyàwó ẹni yìí. So mo wá tẹ́ ṣe wá parí live ní last week, mo wá, ọ̀rẹ́ mi kan wá pè mí, ọmọ Èkìtì ni. So ìgbà tó wá pè mí, mo wá, ó wá ní pé kí ló ṣe mí. Mo ní mo wà bothered. Ó ní kí ló ṣẹlẹ̀? Mo ní ó ní pásítọ̀ kan tí a dẹ̀ máa ń wò pé èèyàn ńlá ni, pé wọ́n sọ pé ọmọ Èkìtì, pé Èkìtì yẹn ní church. Ó ní ta ni? Mo wá ní Olúalọ́. Ó wá ní, "Ha, that man." Mo ní, "Do you know him?" Ọmọ Èkìtì ni ọ̀rẹ́ mi. Ó ní yes. Ó ní, "I know him very well." Mo ní, "What happened?" Ó ní church wọn, ó ní kan lára àwọn devoted members wọn ní sister òun, pé tí sister wọn ò bá lọ sí church ní every time tó bá ní program, pé ara wọn ò ní balẹ̀, pé wọ́n so wà devoted débi wípé wọn kì í pa church jẹ, pé in fact ibi line church wọn yẹn náà kọ́lé sí ní Èkìtì, pé ṣàdédé ni sister òun kàn sick, tẹ́sẹ̀ bẹ̀rẹ̀ sí ní dùn wọ́n. Ó láwọn á wò pé ah, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní láti hospital kan dé ìkan títí títí tán fi padà kú. Wọ́n á ní ah, ó wá ní wọ́n á ní time tí nǹkan yẹn ń ṣẹlẹ̀, pé ṣé àwọn church wa, ẹ mọ̀ tí ọmọ ìjọba ṣáà sick, àwọn church máa lọ pray, wọ́n máa assist. Ó láwọn ò rí wọn, and I felt so bad. Mo wá wò pé ah, ṣó wá possible kó jẹ́ wípé gbogbo nǹkan téèyàn ń gbọ́ yìí, ṣó possible kó jẹ́ òótọ́? Ibo gan la fẹ́ sún sí nígbà tí ilé ìjọsìn ti wá di ibi ìbẹ̀rù tá a lè lọ, tá a mọ nǹkan tó wà ní ìkọ̀kọ̀, àfi kọ́lọ́run ṣàánú wa. So mo wá, ó wá ní pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀, pé in fact pé èèyàn méjì míì tún wà lẹ́yìn tí sister òun tó tún ti lọ bẹ́ẹ̀ yẹn, tí wọn ò dẹ̀ lè sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ah, so ẹ̀rù, mo wò pé ó ga ó jọ gàtí, ò jọ gàtí bí òwe àwọn àgbà, ó mú ẹsẹ̀ méjèèjì ó fi tiro, àfi kọ́lọ́run ṣàánú wa o. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, because I used to say, mo máa ń sọ pé tó bá jẹ́ wípé lóòótọ́ ni, kò sí nǹkan kan tó fẹ́ náyàn, make a live video, jẹ́ kíyàwó wà ń bẹ̀, àwọn ọmọ lélẹ́yìí, ok, ṣé nǹkan tẹ fẹ́ rí nìyẹn?
Ṣe ìyá
For the sake of peace, ó yá, àwọn lélẹ́yìí, ó yẹ wò wọ́n. It is very simple, but ọ̀rọ̀ tó ti ọ̀rọ̀ yìí nísìnyí, ó ti ń jà láti àìmọye oṣù tí kò dẹ̀ sí any difference, tó yẹ pé ẹni tọ́rọ̀ kàn gan wà moved, wọ́n lọ from one program to the other ni.
Simple.
Kọ́lọ́run ṣàánú wa. Kò jẹ́ nǹkan tí mo ní kí n bá yín sọ sà. Thank you so much.
Ah, Ó lágbára. Akọ́kẹ́ àdúpẹ́, ṣé wà ń bẹ̀? Ẹ bá mi unmute. Akọ́kẹ́ àdúpẹ́ 605, ṣé wà ń bẹ̀ mà?
Mo wà bẹ́ẹ̀, kálẹ̀.
Yes ma. Hello.
Hello.
À ń gbọ́ yín.
Yeah. Mo ṣe join program yín lálẹ́ yìí náà ni, mo kàn run into it, so I was interested. That was why I'm listening. As a matter of fact, I don't know anything about this particular man, but I'm just listening to.
Okay, all right, ẹ ṣé. Okay, all right. Ẹ ṣé. Yeah.
Yeah, I don't know anything.
Joy Forever, ṣé Joy Forever wà ń bẹ̀? No. Bukky? No. Evangelist abẹ́ kinní kan? No. Ọ̀gá ńlá Fáṣọlá, ṣé wà ń bẹ̀? Ọ̀gá ńlá Fáṣọlá.
Mo wà ń bẹ̀, bàbá. A kú ètò sà.
Yes.
Ọlọ́run á bá wa tó. Ah, ṣe rí òwe Yorùbá ni ó ní ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni sọnù.
A gbọ́ yín dáadáa, kò loud.
So mo ní òwe Yorùbá sẹ́ẹ̀, ó sọ pé ọmọ ẹni kú ó sàn ṣe ọmọ ẹni sọnù lọ.
Ó sàn jọmọ ẹni nù.
Ṣe rí, wọn ò ní ẹ̀rín ọkàn, wọ́n kàn ń wàásù káàkiri ni. Torí ẹni tó bá ní ẹ̀rín ọkàn, ìyàwó ẹ̀, ọmọ ẹ̀, ó wá lóun wàásù. Ah, Ọlọ́run ò pé o, ó pera ẹ̀ ni. Torí Ọlọ́run tó ń wàásù fún gan tí nǹkan ẹ̀gbẹ́ ara ẹ̀ sọnù, tí wọ́n dẹ̀ ń pè ẹ́ tó ń sọ pé wà ní church, wọ́n message olóò wà ní church ló fẹ́ lọ pray àná, nǹkan kan wà nídìí ẹ̀. Ṣé wàá rí dá kábíyèsí tá à ń sọ yìí, ó ṣeé ṣe àwọn náà jọ gbéra wọn dépò. Kò sí ohun tí wọ́n fẹ́ sọ, kò síbi tí wọ́n fẹ́ fèsì, òun làwọn náà ṣe ń ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe yẹn. Bọ́ mo gbà pé tí ọ̀bẹ bá ba Olúalọ́ nídìí, àṣírí ìkọ̀kọ̀ tiwọn náà tú jáde. Àwọn ẹbí yẹn kán dẹ̀ tó wá wò ó. Òwe Yorùbá ni ó ní ọmọ ẹni òun lọ̀la ẹni o. Àwọn ọmọ tó fẹ́ kù nínú ìdílé yẹn tó bá yá nìyẹn, àwọn bàbá yẹn máa lọ, ó máa kun àwọn ọmọ yẹn. Àwọn ọmọ wo náà wá fẹ́ fẹ̀yìn lẹ̀ fún? Whatever any threatening tó lè ń kó wá, ó yẹ kán dúró láti lè request ọmọ wọn. So Ọlọ́run á fún yín ṣe bí ẹ ṣe sọ pẹ̀lú àwọn ibi tẹ́ fẹ́ gbé gbà. Mo dẹ̀ nígbàgbọ́ pé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, pẹ̀lú ògo lọ́dọ̀ Elédùmarè, ibi tó tọmọbìnrin yẹn wà, Ọlọ́run á ṣàwárí ẹ̀. So ẹ má jẹ́ ká wo ti kábíyèsí, ẹ má jẹ́ ká wo ti whatever any family. Ibi tẹ́ fẹ́ gùn lé yẹn gangan ni kẹ́ gùn lé. Ọlọ́run á wà pẹ̀lú yín sà.
The renewed network ní í ṣe bákan bákan lálẹ́.
Network mi ni jàre, my dear brother. Ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ o.
Ẹ̀wọ̀n ọ̀rọ̀ ni ó lágbára.
Ọlọ́run á túbọ̀ máa dúró tì yín, ẹ ní ṣìrìn. Gbogbo ẹni tó bá gbọ́wọ́ kọ́wọ́, wọ́n máa fi lura wọn ni.
Àmín o.
Lágbára Ọlọ́run. Àṣetì ò dẹ̀ ní bá yín.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ṣé rí, wọ́n máa ń sọ pé àwọn people yìí wọ́n ń lo nǹkan, wọ́n ń lo nǹkan, wọ́n ń ṣe gbá sí ṣọ́ọ̀ṣì wọn náà ṣe ń rérò. But it's not, kò ń ṣe gbogbo àwọn tó lọ bẹ̀ ní Ògún mú o. Kò ń ṣe gbogbo àwọn tó ń worship under wọn. So today, nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ, as long as you still go to that man's church and you are in your right senses, you are a wicked human being.
Very wicked.
You are very wicked. Ní ẹni tó bá ṣì ń lọ sí ibi tí Olúalọ́ tó ti ń ṣe program àbí tó ń gbọ́ program ẹ̀ anywhere, you are a wicked soul. Because I don't understand what that man is preaching to people. Mo gbọ́ fídíò ẹ̀ ibi tó ti ń sọ̀rọ̀ pé ẹni tó bá lẹ́rìí ọkàn. He was actually talking to himself.
Himself.
Because as a man, ò lẹ́rìí ọkàn máa yìí. Ó wo àtúbọ̀tán, ó wo ọjọ́ tó máa sùn tó ní jí. Ó wo ọjọ́ tó máa jáde tó ní lè wọlé mọ́. Ó wo ọjọ́ tó máa lọ jíyìn fọ́lọ́run tó dá gbogbo wa yìí. I don't understand. And this man keeps enjoying this popularity he's getting because these wicked souls still.
Go to his church, because ẹ̀yin tẹ́ bá sì lọ ń jọ́sìn níbẹ̀, ah, ọ̀dájú ni yín.
Ọ̀dájú most Mothers, bẹ́ẹ̀ ni.
Ọ̀dájú ni yín. Lẹ́yìn tẹ́ bá pera yín ní abiyamọ, òun ló ṣe máa ń bí mi nínú when people come out and start shouting, "Pásítọ̀ kan ṣe kinní kan sí mi o, pásítọ̀ kan ṣe kinní," because ẹ máa gbọ́ tẹlòmíì, ẹ máa nítorí tó kò torí kò tí ì kàn yín. Ẹ máa gbọ́ tẹlòmíì, ẹ máa ní, "Ah, Ọlọ́run ò ní jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ sí mi." But steps ẹ lè take láti help humanity, láti show kindness sí ẹni làkejì yín, ẹ ní ṣe. Ẹ ní ṣe. And then ṣe rí, for the baba, for the general RD, èmi ò lè tàn yín o, that man has not done anything wrong. Because máa yẹn náà ní àwọn ọmọ tiẹ̀ táwọn náà dẹ̀ fẹ́ tán dẹ̀ nílò bàbá wọn, because this man actually single-handedly
Àwọn dẹ̀ ni wọ́n train àwọn Ìyábọ̀. Wọ́n dẹ̀ láwọn ẹ̀gbọ́n Ìyábọ̀ gbò tiẹ̀ kì í pe àwọn.
Wọ́n train ẹ̀, yes. This man trained this woman's children. So tó bá ní pé ó ti tó gẹ́, ó ti tó gẹ́ náà nìyẹn. He has done well. So if people are blaming that man, let us remember pé bàbá yẹn gan bí àwọn ọmọ fúnra wọn. Àwọn ọmọ gan wọn, àwọn ọmọ wọn gan á máa pè wọ́n pé, "Daddy, a fẹ́ fojú sunkún yín," even though he's an old man, but he has tried. And outrightly for someone Yes, for someone to deny him like that, and the kábíyèsí of that town, wherever he is from, also did the same, because ìyẹn corroborate nǹkan tí Olúwa sọ fún.
Almost 90 mà ní bàbá.
I don't know what else we want that man to do. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ ọmọ ìyá ẹ̀ tó jẹ́ kán ké gbàǹjarè síta, not even the uncle. Àwọn tó jẹ́ ọmọ ìyá ẹ̀, tó bá yẹ pé wọ́n nífẹ̀ẹ́ lady yẹn, wọ́n á ké sórí social media. So social media is a very powerful tool. Ìgbà tó máa ń fojoojúmọ́ ké, people will hear them. Ẹ̀yin mọ̀ rí ni now, ọ̀rẹ́ lẹ́yìn jẹ́ now, and you are doing all this. So kẹ wá rí káwọn abí ẹ̀ fúnra wọn, kí ìyá yẹn gan kọ̀ kó kọ̀ gun platform yẹn wá, kó kọ̀ wá sórí platform yìí, kó máa sunkún pé, "Ẹjọ́, ẹ bá mi bẹ̀, kó bá mi fọmọ mi."
Àwọn èèyàn dìde.
Kẹ́gbọ́n àwọn èèyàn dìde, káwọn ẹ̀gbọ́n àwọn àbúrò ẹ̀ kọ́ máa kígbe pé, "Ẹjọ́, ẹ bá wa bẹ̀," kó wá sórí social ṣe bọ́ máa wọn lè láwọn ò mọ̀ pé ẹ̀ ń ṣe program now.
Wọ́n dìde. Wọ́n ń wo programs wa.
That's it. So kí ni irú threatening wo? Kí ló fẹ́ fi threatening yín pé wọ́n á pa yín? Kí ló fẹ́ fi threatening yín? Ìgbà tí ò pa ìyá òun, ṣé kò ti sọ ìyá òun dòkú ayé ni nígbà tó rọmọ ẹ̀?
Ó nìkan lóbìnrin o, bí mo ṣe gbọ́ o.
You can imagine. You can imagine. Ṣẹ́rí, I'm still saying it o, I repeat myself, gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń lọ sí church máa yìí, ìkà níyìn o, ìkà níyìn lé gbogbo ẹ̀yin tẹ́ ń support ministry ẹ̀. Because right now, it's not about pé bóyá mo jẹ́ Christian, bóyá mo jẹ́ Muslim or anything. It is about humanity right now. If you cannot feel what other people are feeling, èèyàn mẹ́rin là ń wà, kó ṣe èèyàn kan o. Ó gbé oyún oṣù 9, ó tọ́ àwọn ọmọ yẹn, ọmọ mẹ́ta, kó tiẹ̀ má wà òkè, but at least kó tiẹ̀ wá sọ pé ibi báyìí nìyábọ̀ wà, àwọn ọmọ ẹ̀ lélẹ́yìí. Ah ah, no, no, no. And you people still go to his church to worship? It's a shame.
Big shame. Ẹ ṣe, ìyá mi.
Ẹ jẹ́ àbọ̀dọ̀ Ọlọ́run á tún máa kún yín lọ́wọ́ fún un.
Ẹ káalẹ́ sà. Ẹ káalẹ́ sà.
Mo ń bọ̀, Mr. John, mo ń bọ̀, mo ń bọ̀. Hello?
Hello, Rotimi.
Yes, sir.
Yeah. Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ́ o, a wà lórí live video, ṣé ẹ fẹ́ bá gbogbo wa sọ̀rọ̀ ni?
Oh, good. Èmi náà fẹ́ contribute ni.
À ń gbọ́ yín pápápá.
Ṣé ẹ rí, Olúwa fún yín lágbára.
Àmín.
Àwọn Ọlọ́run á sì máa wà láyé nígbà gbogbo ni.
Àmín.
Èmi náà wò yìí, èmi kò lọ ṣọ́ọ̀ṣì mọ́. Àdàmì ẹ lè wà lórí program láàrin 2 minutes. Máa tẹ láì, máa tẹ contribute. Àwọn adé mi fi ṣe kínní. Ṣé ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ díẹ̀ mọ́? Ṣé ẹ rí ọ̀rọ̀?
CAC lọ́rùn. Kí gbogbo àwọn bàbá bàbá gbọ̀ngàn mọ́ o, wọ́n ti mọ gbogbo àṣírí yẹn. Wọ́n ti wá rí pé tó bá ti wá jáde, CAC àfọ́ pátápátá. Nǹkan tó ń ṣe wọ́n nìyẹn. Ẹ lọ kọ ọ̀rọ̀ tí mo sọ yìí lẹ̀. Nǹkan tó ń ṣe wọ́n nìyẹn. Káàdì CAC máa fọ́ pátápátá òun làbílẹ̀. Ẹ máa gbé tó nìṣó, a wà pẹ̀lú yín, no problem. Ẹ pẹ̀lẹ́ sà. Ah, ṣe.
Ẹ ṣé bàbá mi, mi ní wá yín tì. Ẹ ṣé. Kí gbogbo àwọn bàbá tó pera wọn lábíamọ wà ní CAC bẹ́ẹ̀, ká máa béèrè odidi ọmọ pẹ̀lú ọmọ mẹ́ta, kí wọ́n mọ̀ rí nǹkan kan sọ sí. Mìdé, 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 ẹ on mute kẹ́ bá wa sọ̀rọ̀.
Ẹ kalẹ́ sà o, àbí ẹ kúrọ̀lẹ́.
Yes ma.
Ẹ kú iṣẹ́ Olúwa o, Ọlọ́run á máa fún yín ṣe.
Yes.
Ọlọ́run tó gbé yín wọ̀ kò ní fi yín sílẹ̀. Gbogbo agbára òkùnkùn lórí yín, Ọlọ́run á sọ di asán.
Àmín o.
Mo rò pé èmi ní oore ọ̀fẹ́ láti meet ẹ̀ lórí online náà ni, lórí Facebook, ìyẹn Pastor Olúalọ́ì. So mo join wọn ní 2020 lórí Facebook. They are like tó wọ́n ní prayer kan, wọ́n ṣe kinní kan, wọ́n máa gba form kan. Eventually I went there láti lọ join. Mo wá rí wípé wọ́n máa pe prayer every Friday, mo máa join wọn, but mo kàn rí i pé gbogbo nǹkan tá à ń ṣe ń bẹ̀, it's all about money. Wọ́n fẹ́ ra chair, wọ́n fẹ́ ra ilé. Then bí ẹ̀ pé ó wà nílùú Canada, ẹ pé orúkọ ẹnìkan lánàá bíi Yẹmí Elébùrú ọ̀bí nǹkan kan. It was one of my sister ló jẹ́ kí n rí program yìí. Àmọ́ ní ẹ ti gbé nǹkan tí mo mọ̀ jẹ dé. I was on your show throughout yesterday, 1 6 hours on tẹ́ ṣe. Mo wà lórí ẹ̀ àná, mo miss 4 hours. Mo ti gbọ́ lénìí. Ọlọ́run á máa fún yín nípa àtàgbára, apá yóò ní ka yín tẹ̀bítẹ̀bí yín. Gbogbo ohun tẹ̀ ń ṣe yìí pátá, Ọlọ́run á túbọ̀ lò yín láti tàn mọ́lẹ̀ káàkiri. A lot of people have run into darkness, so all in the name of Jesus, we are serving Jesus. Àṣírí Olúwalọ́ yìí tó dẹ̀ tú yìí kò ní bò mọ́. Personally, on my own, èmi fúnra mi gan ti bí mi ra mi léèrè pé ìyàwó ẹni yìí ńkọ́? Ó wá ní ọ̀rẹ́ ọmọ ìlú wọn kan, Èkìtì, tí mo mọ̀. Mo ní ṣèbó ló mọ máa yún nìyẹn, ìyàwó àtọmọ ẹ̀ ń kọ́? Ẹni yẹn ò lè dá mi lóhùn. Ṣé nígbà tí mo rí program yìí, Ọlọ́run á túbọ̀ tú àṣírí wọn. Gbogbo nǹkan tó bá bù pé wọ́n lu ẹlẹ́dàá àwọn ọmọ yẹn ni wọ́n ò ní sinmi, because wọ́n ti jẹ ọkàn èèyàn, ọkàn wọn ti le sódì, ọkàn wọn ti le bọ̀.
Àmín o.
Ṣùgbọ́n ṣá, Ọlọ́run á túbọ̀ táṣìírí wọn. Kí ló mú mi kúrò nínú group yẹn sà? Owó tó ń béèrè ni o. Ó dẹ̀ máa dáhùn pé
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà, program orí burúkú tán ṣẹ̀ṣẹ̀ tán, ó ń béèrè cement 11 bags ní 7 bags ní o, 5 bags ní o.
Owó ni sà o. Owó ni o. Ẹ sà, owó ni wọ́n ń béèrè. Bí everybody ṣe wà ń bẹ̀ yẹn, ó ní monthly dues tó máa máa san. Ẹ̀ǹkíní mi ò san, ẹ̀ǹkejì mi ò san.
Owó kí ló san?
Èmi ò mọ. Ó ní monthly dues, ará Canada, UK, US, bẹ́ẹ̀ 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 lọ. Bọ́n ṣe máa ń sanwó yẹn, ìgbà tó rí pé mi ò san, fúnra wọn lọ́gbọ̀n mi yọ o. Èmi máa ń join wọn, ó rí pé first month mi ò san, second month mi ò san, fúnra ara wọn ni wọ́n gbọ̀n mi yọ. Wọ́n máa dáhùn pé yẹn, that will give us access sí bàbá. Téèyàn bá ní any problem, á lè bá bàbá sọ̀rọ̀ fúnra rẹ̀ direct. Irọ́ ni sà o. Bẹ́ẹ̀ ni sà. Ó ní lady kan tíyẹn máa dáhùn wípé
Olúalọ́, ayé ẹ ti bàjẹ́, o ò ní láyọ̀, Olúalọ́.
Ẹ sà, ẹ ó ní lady kan tájọ máa ń ṣe program.
O ò ní rí bá ti ṣe, ò ní lọ́nà gbígbà.
Ìyẹn rán sister ẹ̀ lọ nígbà yẹn, ó lọ́mọ sister ẹ̀ sick, wọn ò jẹ́ kó rí o. Ìbínú nìyẹn fi wá sọ̀rọ̀ nínú group pé kí lòun dáwó fún, ṣèbí torí ẹ̀ lòun ṣe ń dáwó pé kán bá lè má mo wò pé ee, ó mà ṣe o. Even my sister, he was like, "Yemi, let me introduce you to Pastor Olúalọ." Ẹ má lọ síbẹ̀ o, ẹ gbàgbé ẹ̀. Owó náà deal pẹ̀lú o. Èmi bàbá dẹ̀ máa ní òun ò kàwé, òun ò ṣe kinní kan. So where is all this prosperity coming from? Where is it coming from? Ẹ̀gbọ́n mi, ojú òní tì yín o. Ọlọ́run á fipá kún yín, ipa yóò ní ká yín tọmọtọmọ. Ààbò Ọlọ́run á dájú lórí yín, ìmọ́lẹ̀ Ọlọ́run á tàn yín ká. Kò jù bẹ́ẹ̀ lọ o. Ọlọ́run á túbọ̀ tàn mọ́lẹ̀ sáwa tó kù náà, etí wa lè gbọ́ òótọ́ o. Thank you so much for the opportunity given to me, sir. Continue your job.
Tolú Alọ́ṣọ́ ráyè ẹ̀ lóde. Àwọn èèyàn ń join group, wọn ń sanwó oṣooṣù tí yàrá ìyá ẹ̀, bàbá ńlá kù, bàbá ẹ̀ ò ṣiṣẹ́ sílẹ̀, ìwọ ń gba owó ẹ̀.
Lórí pé tán bá ní problem, ẹ̀yin olórí burúkú, tájú ayé bá ń gbà, kí ló dé táwọn èèyàn máa tún ní problem tán máa fẹ́ rí, especially ìwọ olórí burúkú àṣẹ ò ní rí bá ti ṣe òní ò ní lálàáfíà, olòṣì, olórí burúkú, ìka ènìyàn, aláìlẹ́rìí ọkàn. Ìwọ orúkọ Jésù lẹ́nu títí ẹ tí ìbá yẹ pé bóyá orúkọ Jésù gan gbàgbàkúgbà, ẹ ti tàbùkù kọ orúkọ Jésù. Ó yẹ kẹ́sì máa ṣe yín, gbogbo ẹ̀yin CAC, àfi tí ò bá lẹ́rìí ọkàn nínú yín ló yà kù. Ó yẹ kẹ́sì máa ṣe yín, kí wọ́n máa lẹ̀kúta mọ́ yín pópó. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ wà l'abroad, tẹ̀ ń sponsor àwọn ẹ̀sìn Ọládélé, tẹ̀ ń sponsor Ezekiah, it is high time you stopped. It is high time you stop sponsoring wickedness until when they come out. Ẹ̀sìn Ọládélé, until when he comes out to openly order Olúalọ to provide his wife and children. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo yín lẹ́ẹ̀mọ́ sọmọ nù, ẹ mọ̀ gbọ́mọ gbìn ní, ẹ mọ̀ fún, ẹ mọ̀ nìṣó. John, ṣe wà ń bẹ̀?
Ẹ kalẹ́ sà.
Ẹ lọ kalẹ̀.
Yes sà, mo kí yín gan, mo kí yín gidigidi, ẹ kú iṣẹ́. Iṣẹ́ tẹ́ ń ṣe yìí, iṣẹ́ Ọlọ́run tó dájú, tó lágbára púpọ̀ púpọ̀ gidigidi lẹ̀ ń ṣe yìí. Nítorí wípé Ọlọ́run ò lè sọ̀rọ̀ láti ọ̀run wípé òun ti bẹ̀rẹ̀ ìdájọ́ òun. Ènìyàn lọ́lọ́run máa bẹ̀rẹ̀ sí ní lò láti máa ṣe ìdájọ́ àwọn ènìyàn, ìka ènìyàn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni. Ṣé rí i, ah, ó máa ṣe o, CAC ó dìdàkudà. Kì í ṣe bí eléyìí ni Babalọ́lá ṣe ṣe o. Kì í ṣe bí eléyìí ni bàbá Ọbádáre ṣe ṣe. Bàbá Ọmọjùwà wà ń bẹ̀, kì í ṣe bí eléyìí ló ṣe ṣe o. Bàbá Ọmọjùwà, ẹni tó bá mọ ìtàn bàbá yẹn dáadáa, bàbá yẹn ò níyàwó. Everybody dẹ̀ mọ̀ wípé ìyàwó bàbá yẹn ti kú tipẹ́. Ọmọ ọmọ ẹ̀ tó jẹ́ Túndé tó dẹ̀ ń fà lọ́wọ́, gbogbo èèyàn dẹ̀ mọ̀ wípé ọmọ ọmọ ẹ̀ dẹ̀ ni. Everybody ló open sí wípé bàbá Ọmọjùwà kò ní ìyàwó, débi tá a ti máa sọ wípé ìyàwó ẹ̀ sick àbó wà ní ìpamọ́. Bàbá Ọbádáre, kò sí any crusade àbí anywhere tí bàbá Ọbádáre bá ń lọ, òun àti ìyàwó ẹ̀ ni. Àti gbogbo àwọn bàbá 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 wọ̀nyẹn, àwọn pẹ̀lú ìyàwó wọn ni. Ẹ jọ̀ọ́, ṣé ọmọbìnrin yìí tí à ń wá yìí, ṣé ó jẹ́ aláìsàn ni, àbí ó jẹ́ ẹni tí kò lè rìn, àbó jẹ́ afọ́jú tí kò lè rìn, tí kò lè ríran, tí kò lè fi lè gbé jáde wípé ìyàwó mi leléyìí o, àbí ọmọ mi nìí? Ṣe bó rí kó tó fẹ́? Níbo ló wá wà? Ṣebí nígbà tó fẹ́, àwọn ènìyàn wà ńbẹ̀ nígbà tó fẹ́, tó tọrọ ẹ̀. Nígbà tó tọrọ ẹ̀ tán, tó wá gbé lọ, níbo ló wá lọ gbé sí? Ṣé o lọ gbé sínú kóló ni? Níbo ló gbé sí? Ṣe rí ọmọbìnrin yẹn, tó bá yẹ pé ọmọbìnrin yẹn á rí ni tàbí tó wà ní gbangba ni, ológo ńlá èèyàn gidi ni, tó jẹ́ wípé akọrin bíi Tọ́pẹ́ Àlàbí ni, tí ògo ẹ̀ máa bú gidi. Ṣùgbọ́n a ó ṣe ní láàánú wípé ó ṣi ẹsẹ̀ gbé láàárọ̀, ó ṣi ẹsẹ̀ gbé púpọ̀ púpọ̀ ní àárọ̀ ẹ̀. Ẹlẹ́dàá ẹ̀ ló ń ké o, ẹlẹ́dàá ẹ̀ ló ń sunkún gidigidi, ó ń ké pe Ọlọ́run. Ọlọ́run sì ti dìde tó ń gbèjà ẹ̀, ó dẹ̀ máa jà kanlẹ̀ kanlẹ̀ kanlẹ̀. Ẹlẹ́dàá ẹ̀ máa jà o, ó máa jà tọmọtọmọ, ẹlẹ́dàá ẹ̀ máa jà kanlẹ̀ tọmọtọmọ. Àìmọye àwọn tí jẹ́ pé wọ́n ti ba ayé ẹ̀ jẹ́, tí kì í ṣe ọmọbìnrin nìkan, àìmọye tí wọ́n ti ba ayé ẹ̀ jẹ́, wọ́n á ṣe nǹkan sí owó, wọ́n á fún yàn. Tẹ́rí tẹ́ bá dé CAC camp, CAC camp, tẹ́ bá débẹ̀, ìyẹn ìkejì Arákejì, ẹ rí àwọn pásítọ̀ tó jẹ́ pé tí ìṣẹ́ ṣẹ́.
Torí ohun tí a mú wá fún wa lénìí, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.